Told you 45 minutes ago pé in the next 45 minutes màá dé the last bus stop tí mo mọ̀. Mo sì máa wọ train o, ṣùgbọ́n mo fẹ́ mú wa rin àwọn ìrìn àjò kan láti jẹ́ kó yé yín wípé Nigeria is already a dead country. Nigeria is dead. Sí nǹkan tó lè ṣiṣẹ́, tó lè work mọ́ ní Nigeria. So inú mọ́tò tí mo ṣì wà lẹ́ẹ̀kan lélẹ̀, ẹ túnú ẹ̀ wò dáadáa. Ṣé ti rí country tí Nigeria fún lówó ní 1999 lélẹ̀? Look at how developed they are. So 1961, Nigeria and Turkey were developing countries to sign contracts together, pacts together. Now, 1991, Turkey was still a developing country. Ṣé ti rí? Ṣé rí ibi tí mo wà yìí? Train station ó wà nísàlẹ̀, ó wà ní underground. Train station wà ní underground. Ṣé rí? Now I want to show you something. Ṣé ti rí ibi tó wà lọ́ọ̀kan yìí tí wọ́n gbé koríko sí yẹn, tí wọ́n gbé oko sí yẹn? Burial ground wọn nìyẹn. Ìsàlẹ̀ ní train station wà. Now màá fi tower kan wọ̀nyí níbí báyìí. Tower tẹ́yìn wò yìí, òun ni wọ́n ń pè ní Trump Tower ní Mecidiyeköy. Don't mind the spelling. Mecidiyeköy, Mecidiyeköy. Ọláwùmí Pampa, wọ́n ní you are already making our independence interesting. Thank you. This is Mecidiyeköy. Ẹ má mind the spelling yẹn. C làwọn ń pè ní G ní tiwọn. Now let's go together. Ẹ jẹ́ ká jọ rìn àwọn jù yẹn. This is Nigeria that we are calling our country. Ìrìn àjò tí mo rìn ní 45 minutes, tó bá jẹ́ 30 ni, a lè rìn for 3 hours. Tó bá jẹ́ bọ́ọ̀sì ẹlẹ́gbẹ̀ẹ́ ni, a máa rìn for 3 hours or so, because 5 hours wàá rìn inú Istanbul, kò ní rìn tán. And Turkey, one thing about Turkey ni wípé Christianity, Christian tó wà ní Turkey is 0.02 to 0.03%. Bẹ́ẹ̀ ṣe rí wọn, ẹ lè ever mọ̀ pé Muslim ni wọ́n. Wọn live class, wọn live, they are just classical Muslims. So wọn live, they are not chronic, they are not chronic Muslims. Wọ́n máa ń sọ wípé we are not part of Arab. They don't even want to have anything to do with Arab Leagues. But Nigeria tapẹ̀rẹ̀ wa ní liberal states. Ẹ wo life tá à ń live, ẹ wo ìgbé ayé òṣì tá à ń live. Bọ́n ṣe tá ilẹ̀ nìyẹn o. This is it now. I'm going out of the station. Train ló gbé mi wá sílẹ̀ yẹn náà. Mo fẹ́ lọ gba change. Tó bá yẹ pé mo fẹ́ load ni, pé mo fẹ́ load card mi, ibi tí màá fi káàdì mi sí lélẹ̀, tí màá ti gbé káàdì mi sí báyìí, màá fi owó mi sí báyìí, òun ló máa gba owó lọ́wọ́ mi. Now this is it. Mo ti gba change yín sìn, ó ti fún mi ní change padà. Now ẹ tún máa wo elevator ló tún máa gbé mi lọlẹ̀ sísàlẹ̀ o. Mo ń lọ sínú train station, mo sì máa padà sókè, but èmi kàn fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa bá mi share. Ẹ̀yin ọmọ Odùduwà, ṣé ẹ ti rí lókè? Mọ́tò ń lọ lókè. Ọ̀nà tá a máa gbọ́ lọ sínú train station lélẹ́yìí. Ṣé ẹ ti rí bó ṣe rí, bó ṣe lọ nìyẹn? Now ibi báyìí kọ́ ni mo fẹ́ gbà wọlé. Mo lè gbà bíbáyìí wọlé, but I'm not gonna take here. Another route ni mo fẹ́ gbà wọnú train station, torí mo fẹ́ fi àwọn nǹkan kan hàn yín láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Nigeria is a dead country. Nigeria cannot, we cannot continue this way. Ṣé ti rí bó ṣe lọ nìyẹn? Now let's go back. Ẹ jẹ́ ká padà síta, ẹ̀yin èèyàn wa. Mo fẹ́ kí gbogbo wa pé a kú oríire pé Ọlọ́run dá wa sílẹ̀ Odùduwà. Ṣé ti rí pé àwọn èèyàn ò kí ń borí? Ṣé ti rí wọn? Ṣé ti rí pé wọn ò kí ń borí? Àwọn gan ló yẹ ká sọ wípé liberal country ni wọ́n, 98.8% Muslim, but ẹ lè ever mọ̀ láyé pé Muslim ni wọ́n. Màá fi àwọn báǹkì wọn hàn yín, bọ́n ṣe build the bank tó yẹ pé glass lásán náà fi kọ́ báǹkì wọn. Now ibi tá a ṣe ń lọ nsàlẹ̀ is about 10-story building downward, downward níbi tí à ń lọ. Ẹ máa bá wa share program yìí, share ẹ, share ẹ. Ẹ jẹ́ kí àwọn èèyàn tí wọn ò believe pé òmìnira wa pé ó lè possible kán lè mọ̀ wípé ìyà là ń jẹ Nàìjíríà. Ṣẹ̀rẹ́ àwọn tọ́tọ́ buildings tẹ́ ń wò yìí, It's meant for both talakas and olówós. Ṣe ti rí títì wọn? Burial ground wọn nìyẹn. Ìsàlẹ̀ ní train station wà. Ṣe ti rí bí mọ́tò ṣe ń rìn lọ lókè? Ṣe ti rí double decker? Turkey olówó wọn ní nǹkan kan òṣèré lẹ́ńlẹ́ wọn. Àwọn olórí burúkú ọmọ alẹ́ Yorùbá kan, àwọn náà lọ́ọ́ sì máa campaign. Kò kúkú dùn mí fún Lagos State, torí pé Lagos State gan ló kó bá wa ní Yorùbá. Àwọn ló sign pact pẹ̀lú àwọn òyìnbó amúnisìn lọ́jọ́sí tó fi ráyè wọnú Yorùbá. So tó máa cancel rally wa lẹ́ni, kò surprise mi, mi ò surprise at all. Àwọn olórí burúkú, ojú wọn máa já kò máa sọ wípé ẹ mo dẹ̀ máa ṣe program lórí Bàbá Àkàndé. Bàbá Àkàndé, máa ṣe program lórí wọn, ṣùgbọ́n ẹ jẹ́ kí independent kó lọ. Wọ́n enjoy free education lọ́dọ̀ bàbá Awólọ́wọ̀. Wọ́n wá ní wá lára nílẹ̀ Yorùbá. Ara ẹ máa ní wọ́n pa o, ó máa ní wọ́n pa. Ṣé ti rí? Ṣé ti rí? Màá fi nǹkan kan wọ̀nyí sìn, màá fi nǹkan kan wọ̀nyí. Ṣẹ̀rí mọ́tò ló ń lọ lókè yẹn o. Bó ṣe lọ straight nìyẹn. Mọ́tò ń lọ nsàlẹ̀, train ń lọ nsàlẹ̀ nílẹ̀ ńlẹ̀ nínú wọlẹ̀. Ṣé ti rí àwọn buildings? Ṣé ti rí o? Gbogbo ibi tí a wà yìí, tí mò ń rìn yìí, inú wo ni o, ìwò ni train ń lọ nsàlẹ̀. Ṣé ti rí? Ṣé ti rí lẹ̀? Ṣé ti rí? Ṣé ti rí pé kò sí dust? Aha. Ìlú tí ò ní nǹkan kan nìyẹn o. Kò sí nǹkan kan tí wọ́n ní o. Síbẹ̀síbẹ̀, wọ́n ní good plan fáwọn èèyàn wọn. Zaman Isaac Akin, wọ́n ní, "Well done, bros." Ẹ ṣé gan ni. Ìyàwó Elizabeth Martins, wọ́n ní, "You are right, my brother." Ẹ ṣeun gan ni, ìyàwó. Ẹ bá wa share program yìí ká lè mọ̀ pé ìyà ń jẹ wá Nàìjíríà. We don't need Nigeria again. Ẹ jẹ́ n sáré torí iná yẹn ti dá mi dúró, máa tó cut. Ẹ jẹ́ kí n sáré. Now, this is it, ẹ̀yin èèyàn mi. Ṣe ti rí? Kò síbi kan tó jẹ́ space tó máa rí pé bóyá iyẹ̀pẹ̀ wà ń bẹ̀. Alhaji Ibrahim Mutiu Akínyẹ, ṣe gan ni. Ṣe ti rí o? Wọ́n ní good job. Ẹ ṣe gan ni. Ṣe rí àwọn èèyàn bọ́n ṣe ń jẹun tí gbogbo wọn gbádùn? Tàbá wà nù mọ́tò, ẹ lè gbọ́ fíkín. Náà màá fi báǹkì tí wọ́n hàn yín sìn kẹ́ lè mọ̀ pé mi ò parọ́ wípé glass ni wọ́n fi kọ́ báǹkì wọn. Wọ́n dẹ̀ sì máa filẹ̀ mọ́jú nìyẹn. Kò sọlọ́dẹ tó ń sọ báǹkì wọn nìyẹn o. Guarantee BBVA. Ṣẹtìrì? Ṣẹtìrì? Glass ni wọ́n fi kọ́. Another bank tún lélẹ́yìí. Eléyìí ni wọ́n ń pè ní Ark Bank. Ṣẹtìrì? Glass ni wọ́n fi kọ́ o. Bó ṣe máa fi sílẹ̀ mọ́jú nìyẹn. Wọn kì í lo bulletproof ẹ̀ door. Nàìjíríà máa lo bulletproof, síbẹ̀síbẹ̀ inú wọn, ọkàn wọn ò bá ṣẹ́rẹ́. Àwọn shops, bó ṣe máa fi gbogbo ẹlẹ́mọ́jú nìyẹn. O lè rìn ní 3 o'clock, o lè rìn ní 5 o'clock, o lè rìn ní 7 o'clock, o lè rìn ní anytime tó bá wù ẹ́. Kò sọ ọlọ́pàá tó máa rà ṣẹ́. Ṣẹ́rọ́ ọlọ́pàá látẹ̀kan tí mo ti ń bọ̀, ẹ lè rí. Níbo lẹ ti fẹ́ rí ẹ? Ṣe ti rí? Nàìjíríà o, Yorùbá, ẹ jẹ́ ká jí gìrì. Àwọn olórí wa, àwọn olórí burúkú yẹn, wọ́n máa wá sí abroad o. Wọ́n rí nǹkan táwọn èèyàn ń ṣe fáwọn èèyàn wọn o, but they will never go back to our country and do it for us. Ṣé ẹ ti rí o? Àwọn fine fine product Turkey ní now. Ibi tí mo fẹ́ gbà wọlé lélẹ̀. Ṣé ti rí ibi tí mo ti ń bọ̀ ní ẹlẹ́yìn yẹn? Trump Tower lélẹ̀. Ṣé ti rí? Escalator ló máa gbé mi lọ sísàlẹ̀. Ẹ máa wo network yẹn sì máa máa lọ. Ibi tó bá ti cut yín, kẹ́ mọ̀ pé kò sí network mọ́, but nínú ilẹ̀ ńlẹ̀, ẹ sì máa rí network ńbẹ̀. Ṣùgbọ́n ní Nàìjíríà.
Ça va? Pas français?
Je parle English, je parle, tu parles français?
Oui, je parle français.
Ah, je parle français, mais c'est pas très bien. Evet.
Where are you from?
Nigeria.
Malaysia, Malaysia.
Yok yok, Malaysian, Ghanaian. Ama Jay-Jay Okocha, Nigeria.
Okocha,
Evet. Nasılsın? À ń bá wọn sọ̀rọ̀ ni, à ń sọ French àti Turkish papọ̀. Náà ṣe ti rí ibi tó yẹ kí n gbà wọlé lẹ́ẹ̀kan lélẹ̀ tí mo ní mi ò ní gbà wọlé. Ẹ tún máa wo inú ìsàlẹ̀ lélẹ̀ yìí o. Ẹ máa wo bọ́n ṣe ṣe inú ìsàlẹ̀ ilẹ̀ ilé wọn lọ, ibi táwọn train wọn ń gbà. Kámẹ́rà nìyẹn. Kò sí nǹkan tó lè ṣe bíbá tó lè lọ. Oh, tamam tamam, pardon.